Tó ẹ̀yin ènìyàn wa, a kú ojúmọ́, a kú bójúọjọ́ ti rí káàkiri tìbútòrò. Ẹ rí i pé ẹ̀rí ni mo bá wo orí ètò lénìí. Inú wa ò mọ̀ dùn ní inú wa ò ní kan lágbára lọ́wọ́ Elédùmarè. Àpẹẹrẹ kan la rí ló mú wa wá láàárọ̀ yìí. Ó yà mí lẹ́nu pé lálẹ́ àná tá à ń ṣètò kan lọ́wọ́, a wà lórí ètò lálẹ́ àná, iná yẹn dé nìkan bí ọwọ́ aago 9, ó wá tún lọ padà. Òjijì iná ẹ̀ka tó wọlé wá ní pam pé tán lórí ètò yẹn. Tó àwọn fídíò tí mo ṣe last, mo sọ mbẹ̀ pé àwọn tó múná dé, wọn tó ti mú lọ. Iná yẹn tá a máa mú lọ sí kó tó pé 3 seconds àbí 3 minutes, tá a máa mú dé sí 3 minutes, wọ́n mú lọ. Wọ́n sàn ṣe jákujáku. A sọ̀rọ̀ pa gbèsè tí orílẹ̀-èdè jẹ àwọn onígáàsì, àwọn aláfẹ́fẹ́ ìdáná tí wọ́n fi fún àwọn NEPA ní gáàsì láti fi páwà náà. Orílẹ̀-èdè tó ní gáàsì nìyẹn o. Nàìjíríà lẹ́bàá ti rí ìyà epo tí epo mọ̀ wọ́n káàkiri gbogbo lépo. Àwọn kan ta tí wọ́n ₦10, ẹnìkan ta tí ₦30, ẹnìkan ta tí ₦40. Nàìjíríà ilẹ̀ ti rí nílùú tó lépo. Torí ẹ̀, àbùkù ní kíní yẹn mú bá àwọn tó jẹ́ olórí orílẹ̀-èdè. Ìwọ tó bá jẹ́ leader, especially ẹ bàbá Bọ́lá bẹ́ẹ̀ Tinubu tó jẹ́ Yorùbá, ẹ mọ ìtumọ̀ ká pé nǹkan ní àbùkù. Àwọn Fúlàní lè má mọ̀ rí bí àbùkù náà fi rún orílẹ̀-èdè débi tán rún dé yìí, ṣùgbọ́n kò yẹ kẹ́yìn náà máa pẹ̀lú wọn gbọ́bọ jábùrà. Ohun táwọn àǹtí láti sọ nìyẹn, kì í ṣe pé bóyá àfẹ́ràn yín. Ẹ má bínú sí mi nítorí pé àti ìwọlé pẹ̀lú ohun tá a fi ń wọlé, ọ̀rọ̀ yẹn mú ẹ̀rín wá ni. Ní báyìí, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó dá ayé àti ọ̀run, ọba àjíkí, ọba àjíkí, ọba fẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣèrègùn, ọba alẹ́gbọ̀lọ́lá ní ìlẹ́yẹ, àwọn àgbà tí gbàrà àdúgbò abọ́wọ̀ tí fi yọmọ ẹnu ọ̀fìn ìbà ìbà adápẹ́pẹ́ bàbá kókó èrò akatapa bàbá lóṣùn aṣọ 16 báyìí lásọ sàpàná ọ̀kan ní yémiyémi gbẹ́kẹ́ ọ̀gọ̀gọ̀ rúmọrúmọ apanimọ̀hágún olókìkí òru. Ìbà lọ́wọ́ yín àti ìdímọ̀jẹ̀ èèyàn, ẹ̀yin la jẹrun òru àjẹdùn èèyàn mọ́bì ìbà àtòrò òró jẹ́ fún ọ̀gálantá, ẹ̀yin náà la jẹrun òru ìbà yín o. Ẹ má jẹ́ kí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ó bàjẹ́. Eléyìí tó kì mẹ́nu gbàngbàngbà, tílẹ̀ Yorùbá ò bá ti bàjẹ́, gbogbo nǹkan àbùsẹ̀bùsẹ̀ àbùsẹ̀bùsẹ̀. Láàlú ògiri òkò ó dọwọ́ rẹ, ọ̀gẹ́rẹ́ ẹlẹ̀ ó dọwọ́ rẹ o. Mọ́jà ṣe ọ́tẹ̀, mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀, mọ́jà kẹgbẹ́ ayé ogun alẹ́sẹ̀, mọ́jà jìsọ́fẹ́ àwọn àgbàlagbà, aṣọ ọ̀ka ènìyàn mọ́jà bá wọn tẹ̀ o. Ẹni táwọn àṣẹ tá bẹ̀ tí ò nígbà, Elédùmarè ó dọwọ́ rẹ, mọ́jà bárò ẹni bẹ́ẹ̀ tó papọ̀. Àṣẹ wà. Ẹ rí i pé ẹ̀rín tí mo bá wọlé yẹn lágbára. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tẹ́ ẹ bá ṣe dáadáa sí ìran Yorùbá, gbogbo ọ̀nà yín ó sì tọ́ tí ó gùn gérégérégé. A mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ò yé ẹ̀yin náà dáadáa, àìpé nǹkan ò yá àgbàlagbà, ẹ má bínú, ẹnu ló gbé mi. Ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ́ẹ̀ nù ṣẹ̀dálẹ̀ Yorùbá tí ò bá yé èèyàn, ìmọ̀ jẹ́ kéèyàn ó sílẹ̀ tẹ̀. Ọlọ́run tó láyé ò ní jẹ́ sílẹ̀ tẹ̀ ńlẹ̀ Yorùbá. Kò sí bẹ́ẹ̀ ṣe lè gbọ́n tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ̀ tó láyé, tílẹ̀ Yorùbá ò bá yọ̀yàn yóò yọ̀. Ní tó ti dáa jù ní pé kéèyàn ó ṣe dáadáa síran Yorùbá. Tẹ́bi ó sọ jù bá ń lọ. Inú wa dùn pé àwa kì í gbàjarè, àwa kì í ṣe èèyàn rádaràdán. Yorùbá kì í gọ lẹ́yìn ìka kan. Kò síbi tá a fẹ́ gọ sí lẹ́yìn ìka kan, ẹ̀rí ìka kan ni gbọ́dọ̀ la fẹ́ gọ sí mbẹ̀. Òun ní ọ̀pọ̀lọpọ̀ yẹn tí mo sọ fún yín, gbogbo àwọn tí sọ pé ìjọba yín dá táwọn alẹ́ Yorùbá yìí, ọ̀tá yín ni wọ́n. Wọn ò fẹ́ kẹ́ ẹ láṣeyọrí ni, wọn ò fẹ́ àṣeyọrí fún yín. Adé ń sọ gbogbo gbà, báwo lèyìn ó ṣe máa rí àkùdé nínú ìgbésẹ̀ èèyàn tẹ́ ẹ̀ ní lè pè pé bàbá àkùdé wà òbí tẹ́ fẹ́ gbẹ́sẹ̀ léwu yóò yọ̀ yín o. Ìkà ni wọ́n, mo dẹ́ ń sọ gbogbo gbà, ìkà. Wọ́n ń rí pé ìjọba yín forí sánpọ́n, wọ́n dẹ̀ sọ pé ó dáa bẹ́ẹ̀ kẹ́ máa ti bẹ́ẹ̀ lọ. Wọ́n ń ba ọjọ́ ọ̀la àwọn ọmọ yín jẹ́ mọ́ yín lọ́wọ́ ni o.
Torí ẹ̀, ìwọ̀nba ni ẹ tẹ́tí sáwọn tí ń sọ pé ìjọba yín dáa. Ìlú mọ́jọ́ lọ́mọ wẹ̀yìn ẹ ni wọ́n ń lù fún yín. Irú ìlú yẹn ni ìlú dẹ́mọ́ mo wà, bọ́ ọ̀rọ̀ wọ̀ mi, bọ́ ọ̀rọ̀ ríkùn mi, dẹ́mọ́ mo wà. Irú ìlú yẹn wọ́n ń lù fún yín, ìlú dẹ́mọ́, ìlú ayé wẹ́ẹ̀tì ẹ̀, irú ìlú yẹn náà ń lù fún yín. Wọ́n máa tì í síwájú pé títí ẹ̀ là ń ṣe rọ́dẹ̀ ni. Irú ìlú tó ń lù fún ìjọba Ṣàgàrí táyé ìjọba yẹn fi wó, tí ordinary ẹni tí ń serve tea, messenger tí ń serve cup of tea lọ́fíìsì ní ₦2 million cash l'account. Buhari fúnra rẹ̀ kò dá sísì ní, I mean, Ṣàgàrí fúnra rẹ̀ kò dá sísì ní láyé gbani. Ẹ lọ béèrè tán, wọ́n ṣe báyé Ṣàgàrí jẹ́ nìyẹn. Nígbà Ṣàgàrí kó gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n ń wò báyìí, àwọn èèyàn lówó lọ́wọ́, òun ò ní ẹ̀ka aragbádá fún yóò kàn mọ́ ṣe fẹ́fẹ́rẹ́ tì kiri, yóò máa lọ ànáǹsì, yóò máa lọ káàkiri, wọn ò jọ mọ bí nǹkan ṣe ń lọ. Odidi president Nàìjíríà. So irú ẹ̀ ti wà lórílẹ̀‐èdè tipẹ́tipẹ́. Láyé Abacha, wọ́n mọ ní tí Abacha ní, "Are we still in government?" "Yes, we are in control." Kò dé sí in control, nǹkan ti bàjẹ́. Irú ìjọba báyẹn àfẹ́ mọ́. Àwọn ìjọba tí máa pa ayé, tí máa pa ọjọ́ ọ̀la àwọn ògo wẹrẹ ni, tí ò ní jẹ́ káwọn ọmọ kéékèèké ó mọ ibi tí wọ́n ń rìn lọ. Irú ìjọba bẹ́ẹ̀ ò dá. Àní sọ jù báyẹn lọ lálàfo yẹn. Iná yẹn wá dé padà lálẹ́ àná. Iná ọ̀la àwọn á ń lò lọ́wọ́ títí dìsìn, kò lọ láti òru títí di time tá a wà yìí. Iná yẹn là ń lò. So àwọn gbogbo nǹkan tẹ́ ẹ kó jọ wọn jágbẹ́jágbẹ́ yìí, ó sì lè ṣiṣẹ́. Ilẹ̀ fi mọ̀ bàbá àwọn Bọ́lá Ahmed Tinubu, ẹ má wo ṣe fẹ́ anybody tẹ́ ẹ bá fi ṣẹ́ rán tí bá ṣe jákujáku, ẹ má wo ṣe fún wọn. Ẹ gbà pé Nàìjíríà lẹ wá serve, kì í ṣàwọn. Ìtẹ́ tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ leaders ò kí ń ní lọ́kàn nìyẹn pé aráàlú lẹ wà fún, kì í ṣàwọn tó ti wà ní cabinet yìí títí ń gbádùn. Àwọn tó wà ní cabinet tí ń bẹ lọ́wọ́ wọn yẹn, àwọn ti ráyé tán pé àwọn wá gbádùn táwọn ní àsìkò táwọn làwọn ń lò. Àsìkò yín náà pẹ̀ lásìkò tiwọn o. Ìgbàgbọ́ wọn ni pé tí ò bá ti dá ẹ̀rọ gbọ́n dá sí, káwọn sáà máa gbádùn lọ. Bẹ́ẹ̀ rán wọn ṣẹ́ kí wọ́n pààyàn. Nígbà wọn pa Bọ́lá Ìgè nínú ìjọba bàbá Ọbásanjọ́, sọ́bàjọ́ rí nǹkan kan ṣe sí ni. Wọ́n pa Bọ́lá Ìgè nítorí kán lè máa rí mùdùmùdù ìjọba yẹn jẹ́ lọ. Wọ́n mọ̀ pé táwọn bá fi lè wọlé sí 2003, possibility wà kí Bọ́lá Ìgè yí ìbò àwọn, kó gbàbọ̀ yẹn máwọn lọ́wọ́. Wọ́n mú Bọ́lá Ìgè kó ń bẹ̀ kán lè bá ààyè sweep South West, ẹ̀dẹ̀ sweep South West. A ní sọ̀rọ̀ jù lórí àárín yẹn tó rà gbọ́ reaction bàbá Ọbásanjọ́ nígbà tẹ́ mi Bọ́lá Ìgè bọ́, reaction rẹ̀ pé ha, ọkùnrin náà tún lọ. A ní sọ jù máa ń lọ. Táwọn sọ fún ilé ní ibi tẹ́ ẹ ti mú tí náà fi dá tá a fi lò fún iye wákàtí tí mò ń sọ yìí, the time tí mò ń sọ̀rọ̀ yìí, aago mélòó la wà báyìí? Àti wà ní after 9, after 9 la wà lọ́wọ́lọ́wọ́ láàárọ̀. Láti alẹ́ àná before 12 láti ń lò bọ̀. Definitely ẹ ọgbọ́n ìwà ń bì kan tẹ́ pamọ́ sí. Bàbá, ẹ kíyèsára pẹ̀lú àwọn èèyàn tẹ́ ń bá ṣe. Ẹ kíyèsára bí wọ́n ṣe da ìjọba Jonathan wó rèé tí wọ́n dáwó wọ́múwọ́mú tí ò ní ìtumọ̀. Òun náà ṣe fẹ́ yìí náà. Inú mi wá dùn, ẹ dákẹ́, ẹ máa wòran. Tí ń ká mi lára nìyẹn, tí ń jẹ́ kí n máa jáde. Téèyàn bá máa kì í ní kúkú níbi tá a ti ń kì í kúkú, ẹ ní react. Èyí náà fẹ́ gọ́ pé wẹ́ẹ́ kàjá bàbá lọ bẹ́ẹ̀. Wọ́n ń ba ìjọba yín jẹ́ nì. Record tíjọba ìjọba yẹn ẹ̀ rí ṣe, ẹ̀ lò dandawi dandawi dandawi, kódà ẹ̀ sọdún 8, bẹ́ẹ̀ bá fẹ́ sọdún 12, tẹ́ bá lò dandawi fún wọn, wọ́n gbà fún yín kẹ́ ẹ ṣe. Ṣùgbọ́n record tẹ́ mọ́ ní nínú record tó bad jù lágbàáyé ní record yín ó máa wà. Ìwọ wa ló sàn nínú kẹsì dáadáa kẹ́ ẹ kú ń bẹ̀, torí ẹ̀yìn sáré bí pa àbá rí bí pa ní ní. Ṣé ìjọba yìí lè fẹ́ fi kọ́rọ̀ jọ ni? Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ ti ní kẹ́ ẹ tó déjọba, ṣé ẹ tó fẹ́ kọ́rọ̀ mi jọ lẹ́yìn rẹ̀ ni?
Òdodo ọ̀rọ̀ ní káwọn ọmọ sọ, èmi ó sọ tèmi. Mo mọ̀ yín pé ìsáré mi pa, mo mọ̀ yín dáadáa. Èmi mọ̀ yín pé kì í sáré mi pa. Kí wọ́n á ní náà tẹ́ fẹ́ make tíjọba wá rí báyìí mọ́ yín lọ́wọ́ tẹ́ wọ́n ń wòran. Ẹ̀dẹ̀ mọ̀ báwọn yẹn ní ń bàjẹ́, àwọn tí ń bàjẹ́ nǹkan dánú rẹ̀ ṣe ní wọ́n wọ́n rán. Bàbá, agbára tó wà lọ́wọ́ yẹn, tẹ́ ẹni tó bá yẹ kẹ́tẹ̀. Tó bá àlù bá yọ ìjọba yín lẹ́nu, ẹ tẹ́ kórì. Tó bá sì jòyè ní ẹ tẹ́, kò sí tí wọ́n ṣe. Kẹ́lẹ̀ ráàyè sáàbù àwọn ẹ̀kúnnù àwọn aráàlú tí wọ́n tò nú ọ̀rùn, tí wọ́n tẹ̀tọ̀ orí bá sọ̀rọ̀ pé kó tó wá tò nú ọ̀rùn nínú òjò. Àwọn ọba yìí jáde dìbò, àwọn tẹ̀ ń respond sí wọn ò ní dìbò. Olórí burúkú wọn, àwọn tó wọ́n bẹ nílùú òyìnbó, kò sẹ́ni tí ó dìbò nínú àwọn ọmọ wọn àtìyàwó wọn. Àwa tíyàwó wa àtàwọn ọmọ wa ó dìbò, ẹ wàá máa fi ojú tiwa gúngúrá gidi, ẹ wá láàní sọ̀rọ̀. Ìtì mọ́rọ̀ wa lójoojúmọ́ nù. Wọ́n ní àròkàn àròkàn ní máa ń fa ẹkún àsun ọ̀dá wa. Buhari ò ṣe dáadáa, ẹ̀yin náà wá débẹ̀, wá ń ṣe bí ẹ̀ wá títí yẹn wá ń burú ju ti Buhari lọ lójoojúmọ́. Ní tí ń jẹ́ ká máa tójú ẹlẹ́sẹ̀ mọ́sàn yìí kánú. Iná yìí tó dé yìí, àìló fún ọjọ́ kan o, ṣùgbọ́n àmì tá a rí yìí, ó túmọ̀ sí pé náà á gbádùn ẹ̀. Ẹ wájú ó máa lọ bẹ́ẹ̀. Kò tí ì tí tó burú kí Nàìjíríà ó lo ní oṣù kan kó má lọ. Gbogbo tó wọ́n, gbogbo owó tẹ́ bá pa lórílẹ̀‐èdè iná nìkan lẹ́ẹ̀ fi ṣe. Ẹ ṣe, kì í ṣe dandan ní ká ṣe gbogbo nǹkan tẹ́ lẹ́fẹ́ ṣe. Ẹ ṣe iná nìkan, kẹ́yìn wá kó ń bẹ̀, kẹ́lómi náà bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ yẹn ṣe máa ṣe nǹkan nìyẹn. Ṣùgbọ́n tẹ́ ìjọba bá ti kó program, a fẹ́ reduce economy, a fẹ́ kí economy ìjọ tí ìjọba bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí economy, irọ́ ló kù tẹ́fẹ́ ṣe, irọ́. Bàbá tí a náà ṣe parọ́ lórí economy nu títí tó fi kú. Gbogbo ìjọba tí bá ti wá, tí bá ti ń wà very very responsible lórí ọ̀rọ̀ economy, irọ́ ni ó gbẹ̀yìn ẹ̀, irọ́. Economy wo? Ṣe bí nígbà tí gbogbo èèyàn bá yó, tára àwọn èèyàn balẹ̀, tí wọ́n lè jáde, tí ò sí bẹ̀rù, ìgbà náà economy ó stable. Ṣùgbọ́n àwọn tí wọ́n fìbọn lé kiri, bó economy ti fẹ́ stable mbẹ́? Nǹkan tí ò yé mi pẹ̀lú yín nìyẹn tí mo ń wò pé common sense nìkan la ní káwọn èèyàn apply lórílẹ̀‐èdè yìí. Ẹ máa sọ̀rọ̀ economy bí ìgbà tó bóyá nǹkan tẹ̀yàn lọ sí inú kíláàsì ni, bí ìgbà tó yẹ pé 2 plus 2 is equal to 0 lẹ́sìn ṣe. Ẹ̀ ń ṣe bí equation, ẹ̀ ń tara yín. Ẹ ṣe the needful ní tí ò normal, ẹ mú ẹ ṣe kó normal, kẹ wá wò bóyá economy ò ní stable. Ẹ̀yin fúnra ara yín ẹ mọ̀. Ẹ wọ́n sọ pé ẹ lọ sí India, ẹ lọ sí meeting summit, ẹ lọ Chicago, ẹ lọ ṣe summit, ẹ lọ sí Rwanda, ẹ lọ ṣe lórí economy. Fún kíni? Economy wo? Àtẹ̀pọ̀ àti mọ́mọ́ bí ẹ̀ ń lọ sí Rwanda tí wọ́n pé ọ̀tọ̀ ní nǹkan tó ń jẹ́ ń bẹ̀. Irú economy wo wá lọ́fẹ́ gbé ló ti bára wọn mu? Gbogbo kíní yẹn máa ń wò ó. Àwọn èèyàn ní understand nǹkan tá à ń sọ lẹ́nu pé common sense ni wọ́n ń pè ní economy. People don't know it. Bọ́yá táwa ọmọ òde òní bá fẹ́ split ẹ̀ fún yín, tá bá fẹ́ explain ẹ̀ fún yín, ó máa yé yín kékeré. Ẹ jẹ́ kọ́ ọmọ kékeré kan ó gbàjọba lọ́wọ́ yín, kẹ́ wá wò bí ó ti ṣe economy. Ẹ lọ wo nǹkan tí kìíní ṣe lọ́dọ̀ wọn. Traore, ọmọ 34 years, ẹ lọ wò. Ẹ máa pariwo economy. Economy wo? Ẹ ń lé epo crude oil kiri àgbáyé, ẹ fi ń ná àwọn èèyàn lè mọ̀ nílùú wọn, àwọn tó ní ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Nínú àwọn mistake tí Ṣèyí Tinubu ṣe, màá sọ lónìí. Ṣèyí ọmọ yín, ẹ̀yin èèyàn, wọ́n fẹ́ kẹ́ pé fídíò yìí dáadáa. Ara mi ò yá, kì í ṣe pé mo gbádùn rẹ̀ ní code yẹn dà mí láàmú gan, ó ṣe ń fi ẹ̀ ni. But tí mi bá ṣe fídíò yìí, inú mi ò ní dùn. Ṣèyí Tinubu, ó ṣe mistake. Àbúrò ló jẹ́ sáwà tá a dúró yìí, àbúrò wa ló jẹ́. Àwa ó sọ fact fún ẹ. Gbogbo eléyìí tẹ́ ń pẹran kiri, tẹ́ ń fáwọn èèyàn ní sádàkà, tẹ́ ń fáwọn èèyàn sádàkà, kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì ò nídìí láti máa pín sweet fọmọdé. You don't need it. Ẹ ń jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì dàbí local government, bí gọ́ọ̀mẹ̀ntì tó local tí ò ríran. Ibi tá ipò tá a gbé ipò àti bàbá rẹ sí, ó jìnnà kọjá bí tẹ́ẹ̀ tí tá a ti ń bá yín lójoojúmọ́. Ẹ wá ń pín roadside food fáwọn èèyàn, every container gbóúnjẹ fáwọn èèyàn. Ṣé ìjọba yín, ṣé irú nǹkan tó yẹ kó máa ṣe nìyẹn? Láì ṣe ìjọba sàrà, ẹ wá sí ìjọba bí ìjọba àlùmọ́gìrì.
Ẹ̀ ń ṣèjọba àlùmọ́jìrì, àwọn ìjọba rìndìnrìndìn, àwọn kan tí ò gbọdọ̀ máa gbọ́, tójú ò gbọdọ̀ máa rí. Káwá ríru Trump yẹn kó kí àwọn kan sọ pé Trump ló provide oúnjẹ tán há fáwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ títì. Àti májè bàbá yín papọ̀ pẹ̀lú àwọn alágbára nínú ayé, kì í ṣe irú level ilé tẹ́ fi operate yìí. Ibẹ̀ láti mọ̀ pé ẹ̀ ní nǹkan kan tẹ́ fẹ́ fà. I'm telling you, Yorùbá ní sàkátà pàrà láṣetọ́, kùdìẹ̀kudiẹ làádẹ́tẹ̀. Tí itọ́ bá yí láyìí jù, kí ni Yorùbá ní yọ̀dà takú wárápá. School kan bẹ́ẹ̀ Kogi, ọ̀rọ̀ àwọn tá à ń yìn àwọn wèrè ọ̀rẹ́ wọ́n ti múná lọ. Ẹ bá ń tán inverter mi darí pa àìsí yẹn, ẹ tán inverter. So kí mo fẹ́ fàyàn bẹ̀, inverter là ń lò báyìí, wọ́n ti múná lọ. Àwọn NEPA àyè àwọn wèrè lọ́wọ́, wọ́n ti múná lọ. Ó dà bẹ́ẹ̀. Ní Kogi State, kíní kan ṣẹlẹ̀, màá mú àwòrán school yẹn wá sí kẹwòó. Irú àwọn iṣẹ́ tó yẹ kí Ṣèyí Tinubu máa ṣe nu láti fi support bàbá ẹ̀. Ìwọ máa ṣe irú àwọn iṣẹ́ báyìí, jẹ́ kí n fi hàn ọ́ kí wọ́n náà rí.
Village in Aya Ward, Ibaji Local Government, Kogi State, Nigeria. This is Okpu Village, Okpu Community. This is the primary school. This is the primary school. This is the primary school. See classrooms. See classroom. Ibaji is a joke. Just see classroom. See chairs. See classroom. Just see classroom. See their sign, their board. Look at it. Look at the classroom. Look at the classroom. Look at the classroom. Okpu Primary School. Okpu Primary School, Onyedega Local Government, Kogi State, under Aya Ward. Aya Ward. Look at it. Aya Ward. Aya Ward. Ibaji Local Government, Kogi State, Okpu Community. This is Okpu Village Primary School. Just look at it. Okpu Village Primary School. Just look at it. Just look at it. Look at the chairs. Look at the chairs. Come here, sir. Come. Look at the chairs. Look at the chairs. Look at the chairs. Okpu Primary.
Bàbá Ṣèyí ò lè rí gbogbo irú àwọn nǹkan báyìí, project yìí, iṣẹ́ tó yẹ kí local government ó ṣe ni. Ṣùgbọ́n torí pé wọ́n rí president pé ń lọ private jet, chairman local government tó náà bá wọlé, òun náà máa sáré pé bó ní màá ṣe ní ilé ní Banana Island. Nǹkan ń pa gbogbo ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ̀ rí tí ń contest Nàìjíríà nìyẹn. Ẹnikẹ́ni kan jáde nílùú yìí kó fi Ògún tàbí Ṣàpàná búra pé kì í ṣe torí owó ló ṣe fẹ́ rọrùn, ẹni kó bọ́ta. Irọ́ gbogbo wọn máa pa irọ́. But ẹ wo irú school tí mo fi hàn yín lọ yìí, school kan nìyẹn o. Káwá gbọ́ pé ní bí Nàìjíríà ṣe ní epo tó crude oil tó, bá a ṣe kàǹkà tó nínú ayé, bí bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe gbajúmọ̀ tó nínú ayé, pé lórí ìlú tí ń control, wọ́n sì fi ilé alámọ̀, wọ́n fi ọparun bamboo, wọ́n fi mọ school fáwọn ọmọ kéékèèké. As at this moment, ó yẹ kí bàbá Bọ́lá Ahmed Tinubu ti mọ iye primary school tó wà Nàìjíríà tó wọ́n exist. Tí ipa rẹ̀ wá wá ká irú wọ́ ṣe yìí, gbogbo ọ̀rọ̀ àwọn kan báyìí ló yẹ ká máa rí ẹ̀ ń bẹ̀. Irú school tí wọ́n pariwo yìí, wọ́ ló yẹ kó lọ kọ́ pé á jẹ́ kí n help káwọn èèyàn wá rí ọ̀pọ̀ láàánú. Kì í ṣe rice tẹ́ ẹ̀ ń pín lẹ́gbẹ̀ẹ́ títì fáwọn èèyàn, kì í ṣe rice. Ìwọ lọ sínú school yìí kó ṣe ráwọn èèyàn lọ́bẹ̀, ẹ ṣe borehole fún wọn bẹ́ẹ̀, kí kíláàsì nítumọ̀. Káwá gbọ́ pé irú school yìí táwọn bàbá wa, bàbá tó bí ẹ, bàbá rẹ, irú àwọn school táwọn náà lọ rẹ o látijọ́, ṣé pé bí ilé alámọ̀ náà fi kọ́ school gbà yẹn. Káwá gbọ́ pé irú school yẹn ṣe exist ní Nàìjíríà dẹ̀ ní tí bàbá yìí ṣe rule lọ́wọ́. Àbá Ṣèyí, ìrànwọ́ àwọn nǹkan tó yẹ kó máa ṣe rèé. Kì í ṣe ká máa lọ club house, ká lọ máa fáwọn èèyàn lówó ń bẹ̀, ká máa lọ sí kinní kan, ká máa lọ sábà àwọn ní kinní táyé wọ́n ti dá, àwọn táwọn ọ̀rọ̀ wọn ti nítumọ̀, ẹni tí ń lo Prado jeep, ẹ lọ kó wọ́n tó lọ kó bíi 500 billion fún wọn ní kó máa fi ṣe ìtọrẹ àánú. Gbọ́lẹ́ ti fẹ́ rí ìtọrẹ àánú tí ó ṣe? Ìwọ tó gbàgbàdo, tó gbé ìjókòó jókòó ọ̀tà kọ́ lọ́wọ́ kọ̀ọ̀dúnṣe táwọn èèyàn wà ń bẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ lé débẹ̀, Ọgọ́rùn àwọn kan wọ̀nyí ló yẹ ká máa rí kẹ́ máa ṣe, tá a fi mọ̀ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ìlú yìí nìyẹn. Ṣùgbọ́n rice, wọ́n ń gbé rice káàkiri pé títí fáwọn rice àwọn àlèmọ́ńjìrì, wọ́n máa ha fáwọn èèyàn náà wà tó tó láì gba rice láti pé kò jẹ tàná. So ìyẹn báyẹn lórí ọ̀rọ̀ ti bẹ̀yẹn, ìyẹn báyẹn lórí ọ̀rọ̀ bẹ̀yẹn. Àṣírí ńlá kan wà tí mo fẹ́ kí ẹ̀yin èèyàn mi kẹ́ ẹ bá mi listen sí. Ìyá wa kan, army widow ni, ó bú sẹ́kún, ẹ gbọ́ ẹkún lẹ́nu ìyá yẹn.
Yes. Hello, Nigerians. You people are seeing the picture, the cry that a man is crying. Please, leaders of Nigerians, we are begging you people, our children are in the bush. I tell my son, if he no fit come back home, God will feed us. My husband do army work 36 years. 36 years. They never encounter this thing. But small, small children are suffering in the bush. Now take our children, they make money. Nigeria leaders, it will never better for you people. It will never better for you people. I tell my son, if you no fit come back home, no be by force. Make I even see my son dead body. Nigeria leaders, Nigeria leaders, Nigeria government, please do something about our children that are in the bush. Please, I'm a old soldier wife. My son join army. He dey inside bush crying with red tears. Please, Nigeria, we are begging you people, make una no leave us. Make una no leave our children die every day. Please, please, and please, make una help our children. They are suffering in the bush. Now they sell our children, they take, they make money, and then they are dying in the bush. Oh God, the God of revengeance, revenge for our children, revenge, revenge. I'm speaking this thing with heartbreak to see a soldier crying like this. Ah, God, where are you? God of revengeance, please rise, arise, arise. Thank you. Thank you for listening to me. My husband do 36 years for this army, but still, till today, in remaining money, they no pay for am. Say if dem pay, soldier go useless the money, dem give am half of the money. Till today, my husband money still dey hang in their hands. God of revengeance, the God of widows, will stand for me, he will stand for my pikin in the bush. Nigeria government, it will never better for you people. It will never better for you people. It will never better for you people. Thank you. Thank you for listening to me. Thank you for listening to me.
Ṣé ẹni tí ìyá yẹn sunkún lé lórí? Ọkọ tiẹ̀ sọ́jà ni, ó ti wá kú. Wọ́n wá ní pé, "Ah, iná ò ní kú kó, I mean, iná ò ní kú kó má fi eérú bojú. Tọ́gẹ̀dẹ̀ bá kú, ìfọ̀ ọmọ tiẹ̀ rọ́pò ni. Ọmọ mi o, ìwọ náà lọ ṣe Nàìjíríà mi." Report tọmọ yẹn ń fún ìyá rẹ̀ lójoojúmọ́, Boko Haram ní ẹ post ọmọ rẹ̀ sí. Ìyá ọmọ rẹ̀ ò tí kú o, ṣùgbọ́n ọkàn ìyá yẹn ò balẹ̀ nígbà tí pé yóò lose ọmọ yẹn náà ni. Bàbá serve orílẹ̀-èdè yìí, ọmọ náà serve. Ẹ wá wo condition tí ìyá yẹn wà pẹ̀lẹ́kún lójoojúmọ́, ìbànújẹ́. Ọmọ yẹn ní pé àwọn Boko Haram ó dàgbà tó ń trade life àwọn pẹ̀lú Boko Haram. Àwọn sọ́jà kan ní nàkìní yẹn wo.
Àwọn sọ́jà kan ló ń dán kínní yẹn wò. Irú ìgbésẹ̀ yẹn, ó yẹ kí bàbá ti múra, kẹ́ ti wá àwọn DSS sínú àwọn army tí wọ́n ṣèwádìí àwọn tí ń ta àwọn Nigeria Army fún Boko Haram. Gbogbo agbára tẹ́ ẹ bá bàbá ẹ wá, kẹ́ mọ àwọn tí ń dán wàhálà yẹn wò, tí ń fún Boko Haram ní information Nigeria Army, tá fi fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ, tá fi dá wọn lógbòdò. Ẹ mọ iye ọmọ tá fi form Nigeria Army bẹ̀. Èmi kò lè jẹ́ kí ìràn mi jọ army Nigeria, nítorí pé wọ́n kàn waste ẹ̀mí wọn ni. Boko Haram tí wọn ò train tán he lẹ́gbẹ̀ẹ́ títì yóò wá máa pa Nàìjíríà Army tẹ́ train, tó pé owó lẹ́fi train ni wọn. Ṣé ìyẹn ò tó nǹkan tó yẹ kẹ́rin òun lé lórí ni pé wọ́n ń sabotage effort àwọn people yìí ni? Ẹ gbọ́dọ̀ wá solution sí. Ẹ má kí ẹ gbogbo nǹkan tí ó bá gbà bàbá. Torí ẹ ni mo ṣe sọ nínú fídíò mi tí mo ṣe lọ pé àgbà ló dé. Bọ́lá Tinubu ò rí báyìí nígbà táwa mọ̀ ọ́. Àgbà ti dé, àgbà dé. Tẹ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí, kò yẹ kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ run second term, because àgbà ti dé. Tágbà ò bá dé ni, mo mọ̀ pé ẹ máa mọ tó lè máa ṣẹlẹ̀ lójú ogun yẹn. Kẹ́tẹ́jú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án wọn kà á. Kẹfì ilé ìtẹ́ bá gbámú, kẹfì jófin, kì í ṣe mọ́ lọlé ẹ jó òfin gidi. Bàbá, ó kù sí yín lọ́wọ́ o. Ìjọba yín ni o, kì í ṣe ìjọba yín o. Ìgbà kan ní ìjọba Yorùbá, kì í ṣe ìjọba Yorùbá, ìjọba Bọ́lá Ahmed Tinubu lẹ̀ ń ṣe lọ́wọ́. Àwọn àgbààgbà Yorùbá tẹ̀ ń wò, tẹ̀ ń retí, wọn ò ní bá yín sọ̀rọ̀. Àwa tá a bá yín sọ̀rọ̀ náà ládùn yìí. Àwọn ilé alátẹnujẹ gbogbo wọn, gbogbo àwọn àgbà Yorùbá tá à ń pariwo, alátẹnujẹ, àwọn arébipa èèyàn kọ́kọ́ 10 billion sí wọn lọ́wọ́, ibi tó máa pa wọ́n. Iná ló tún dé o. Ẹ jẹ́ n parí ètò mi kẹ́ tó máa gbélé kó má tún sá lọ padà. Sọ tí wọ́n kẹ́ mọ̀ nìyẹn. Ẹ bá àwọn àgbààgbà Yorùbá tẹ̀ ń sọ wọn kó ṣẹlẹ̀ tó lóòótọ́, àfi kó wá sọ̀rọ̀, kí wọ́n lọ jẹba, kí wọ́n jókèlè, kí wọ́n get out, kó jògúnfe. Kò wá sẹ́ni kankan tó lè pè é bọ́ yẹ wù pé wá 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 bàbá, bí ṣe ń rí ìyẹn ṣe báyìí, jẹ́ àtúnṣe báyìí. Ọgbọ́n lè yẹn máa dá. Àwọn bàbá wa ò fira wọn lẹ̀ láti jọ́ tá a mọ̀ wọ́n. Tí nǹkan bá ń dà lórí ibì kan, wọ́n pera wọn sí kọ̀rọ̀: ọ̀gbẹ́ni, kí ní í ṣẹlẹ̀? Mo rántí pé nígbà tí bàbá wa kan wà, wọ́n ń pè ní Tèmídayọ̀ Hospital, wọ́n ní ní Kírun nígbà yẹn. Bàbá ọ̀rẹ́ mi ni àwọn Fáṣẹ́sìn. Nígbà tí dáàdì wọn fẹ́ kúrò ní Kírun, mo mọ àwọn àgbààgbà tó jẹ́ àgbààgbà olówó tó ń jọ jẹ́ sàwáwù ńgbà yẹn, bíi sí Sanni, bàbá Sanni. Wọ́n pe Tèmídayọ̀ wọ yàrá ni: "Ah, kí ló dé tó fẹ́ kó lọlé? Má kó lọlé." Ọmọ ọ̀fẹ́ ni wọ́n pé: "Ah, má lọlé, àjọ wà ń Kírun, àjọ máa gbádùn Olúwa." Nígbà tí yẹn dẹ́ sọ pé, "Ah, bàbá ní èmi ń lọ lé jàre, pé business ò jọra wọn." Ah, ok, ọgbọ́n tá a máa ń dá wà gbọ́n náà wà rú àwọn ọgbọ́n báyìí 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 báyìí. Ah, ìyẹn dẹ́, ah, mi ò lè dá ọgbọ́n kankan jẹ mọ́ lọ ni bàbá yẹn fi kú òǹkírun gbà yẹn. Bàbá ni ò gbà, so alternative wà. Bàbá ni ò gbà. Níta ń pè ní Yorùbá nù sí Yorùbá. Bí bàbá Tinubu ṣe wà yẹn, tó bá jẹ́ pé àwọn àgbààgbà tòní ìbá jẹ́ èèyàn kan tí làákàyè wọn sọ fún wa pé ó yẹ ká bá Tinubu sọ̀rọ̀, wọ́n ti wá tẹ̀yìn lé aago pé, ah, ọ̀gbẹ́ni, arí pé kíní yìí ò dáa bí ṣe ń rí. Ṣùgbọ́n gbogbo wọn kàn wá bẹ̀yìn akàn máa rí fọ́tò wọn, wọ́n ń jẹ àmàlà, wọ́n ń jẹ koté, wọ́n ń jẹ oríṣiríṣi. Wọ́n sẹ́nu gbọ̀ngbọ̀n, wọ́n máa sọ̀rọ̀ olùgbà kó bá kéra, wọ́n bá kó lọ́dọ̀ yín. Kò sẹ́ni tí ń bá yín sòdodo ọ̀rọ̀. Ìjọba yóò bá forí sẹ́pẹ́, kò kàn wọ́n. Torí ẹ̀ mo fi ní ẹ ṣọ́ra fún wọn. Oúnjẹ yín náà wá jẹ, wọn ò lo oore ọ̀rọ̀ tí wọ́n ṣe fún yín. Àwa tá sóore ọ̀rọ̀ fún yín rè, tọ́rọ̀ wa ò ní fẹ́ kó bàjẹ́. Ẹ pèsè yìí, school tí wọ́n fi hàn ní Kogi òun, kó lọ ṣe, kó ṣe é fún wọn, kó ṣe é lápò ara rẹ̀. Ìbádẹ́ ìjọba náà ni ó ṣe, kó ṣe é. Ẹ ṣe tó dáa fáwọn èèyàn, ẹ jẹ́ káwọn èèyàn feel pàtì yín. Kì í ṣe pé ká máa wò, ká kàn máa ṣe nǹkan tí ò ní túmọ̀ kiri fáwọn section kan tí ò ní túmọ̀. Ọ̀rọ̀ mi ò ní jùmọ̀ ẹ lọ lórí ìkànnì ilé ní èmi tí yín tòótọ́, bàbá àṣà.